Ṣé lóòótọ́ ni nǹkan tí ìkan nínú àwọn ọmọlẹ́yìn Sunday Igbodò sọ yìí? Ṣé lóòótọ́ ni pé Kọ́lá Olóòtú mọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ ní ilé Sunday Igbodò ní Soka Ìbàdàn ní 2021, nígbà tí àwọn SSS tí wọ́n wá lọ́jọ́sí, àwọn DSS? Kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n wá lóru? Ṣé lóòótọ́ ni pé Kọ́lá Olóòtú mọ̀ nípa ẹ̀ gẹ́gẹ́ bí arábìnrin yìí ṣe sọ? Ẹ̀yin èèyàn wa, ó tú ọ̀rọ̀ palẹ̀ o. Kódà àwọn èèyàn ti ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ̀rí wo ló ní, báwo ló ṣe jẹ́ tó fi ń pariwo bàbá Kọ́lá Olóòtú. Ẹ̀yin èèyàn wa, kódà fọ́nrán fi hàn ní àwọn apá ibìkan ẹ̀ nígbà tí wọ́n ní bàbá Kọ́lá náà pé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tí wọ́n lọ wo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀, láwọn èèyàn wá ń béèrè pé báwo ló ṣe jẹ́ tó fi wá jẹ́ pé bàbá Kọ́lá ló mọ̀ nípa gbogbo ohun tó ṣẹlẹ̀, pé kí ni ti bàbá Kọ́lá Olóòtú nú ọ̀rọ̀ yìí? Ìbéèrè táwọn èèyàn ń béèrè rèé o. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu ẹni tó sọ, ẹ gbọ́ àlàyé tó ṣe.
Olóòtú ló dẹ páńpẹ́ fún wa ní 2021. Ọmọ Yorùbá, ẹ má mú ẹni tó ta iṣẹ́ 2021 yẹn, ẹ má wá mọ́ bàbá ẹ̀ ni. Bíbélì sọ, ó ní ẹlẹ́ṣẹ̀ kì yóò lọ láì jìyà. Gbogbo ẹni tó ní ọwọ́ nínú ìṣẹ̀lẹ̀ 2021, gbogbo yín pátápátá lọ́hùn máa fi yín ṣe ẹ̀sín, ọ̀hún á jẹ yín níyà, ẹ sunkún kíkorò kẹ́yìn ayé yín, ẹ tọrọ fún dáríjì, Ọlọ́run ò ní dáríjì yẹn nítorí ẹ dá ẹ̀mí àwọn ènìyàn légbodò. Àwọn ọmọ àdògán, àwọn ọmọ kéékèèké. Àdògán fi ọmọ bíi oṣù 3, ó filẹ̀ sọ́wọ́ ìyàwó ẹ̀. Àdògán ò jalè, kò bá tèèyàn jẹ́ o. Bàbá Kọ́lá Olóòtú ló pa, torá ọ̀dọ̀ wọn láti gbọ́ wípé kọ́ má wálé Sunday lóru, tọ́dẹ̀ wá lóru tó wá pa Àdògán, táwọn DSS fi wá pa bàbá Kọ́lá Olóòtú àtàwọn DSS àtijọba Buhari. Àwọn ló pa Àdògán, àwọn ló pa àáfà, àwọn ló rán mi lẹ́wọ̀n 4 months, àwọn ló rán mi lẹ́wọ̀n 4 months. Bàbá, tó bá bí yín re ẹ̀ ọ́ ti flag wa, wọ́n wèrè. Ẹ bá mi tẹ like, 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 ọ́ ti flag wa. Ẹ rò bí tí gbogbo èèyàn bá gbàgbé, mi lè gbàgbé pé mo lọ ṣẹ̀wọ̀n ni. Mi lè gbàgbé pé mo ṣẹ̀wọ̀n. Lótú ló dẹ páńpẹ́ fún wa ní 2021. Ọmọ Yorùbá, ẹ má mú ẹni tó ta iṣẹ́ 2021 yẹn, ẹ má wá mọ́ bàbá ẹ̀ ni. Bíbélì sọ, ó ní ẹlẹ́ṣẹ̀ kì yóò lọ láì jìyà. Gbogbo ẹni tó ní ọwọ́ nínú ìṣẹ̀lẹ̀ 2021, gbogbo yín pátápátá lọ́hùn máa fi yín ṣe ẹ̀sín, ọ̀hún á jẹ yín níyà, ẹ sunkún kíkorò kẹ́yìn ayé yín, ẹ tọrọ fún dáríjì, Ọlọ́run ò ní dáríjì yẹn nítorí ẹ dá ẹ̀mí àwọn ènìyàn légbodò. Àwọn ọmọ àdògán, àwọn ọmọ kéékèèké. Àdògán fi ọmọ bíi oṣù 3, ó filẹ̀ sọ́wọ́ ìyàwó ẹ̀. Àdògán ò jalè, kò bá tèèyàn jẹ́ o. Bàbá Kọ́lá Olóòtú ló pa, torá ọ̀dọ̀ wọn láti gbọ́ wípé kọ́ má wálé Sunday lóru, tọ́dẹ̀ wá lóru tó wá pa Àdògán, táwọn DSS fi wá pa bàbá Kọ́lá Olóòtú àtàwọn DSS àtijọba Buhari. Àwọn ló pa Àdògán, àwọn ló pa àáfà, àwọn ló rán mi lẹ́wọ̀n 4 months, àwọn ló rán mi lẹ́wọ̀n 4 months. Bàbá, tó bá bí yín re ẹ̀ ọ́ ti flag wa, wọ́n wèrè. Ẹ bá mi tẹ like, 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 ọ́ ti flag wa. Ẹ rò bí tí gbogbo èèyàn bá gbàgbé, mi lè gbàgbé pé mo lọ ṣẹ̀wọ̀n ni. Mi lè gbàgbé pé mo ṣẹ̀wọ̀n.
Ara nǹkan tí àwọn èèyàn sọ nígbà tí wọ́n gbóhùn lẹ́nu arábìnrin yìí lórí gbogbo ohun tó sọ nípa bàbá Kọ́lá Olóòtú pẹ̀lú bó ṣe ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ìgbòho ní 2021. Ẹ̀kànmáṣe ní "I shall no one hear justice for anyone." Dolphin YSD ó ní, "Do you have evidence for this in court?" Ibrahim ó ní àmì o, àṣẹ wàá. Bọ́láńlé Ganiat ní, "How do you know?" Chief Mayegun Ọlọ́runwà ní kí ni tí Kọ́lá Olóòtú níbẹ̀, orí irọ́ orí rọ́pò ìyàwó kínní kan Ìgbòho ló mú ẹ, orí rọ́pò ìyàwó Ìgbòho ló mú ẹ, ó lọ ṣe kinní kan, orí sister rọ́pò ìyàwó Sunday Ìgbòho ló mú ẹ. Bàbá yìí ṣàkọ gbogbo ẹ̀yẹn chief yìí. Àwọn ọmọ ọlọ́pẹ́ òyìn ṣàmì sí gbogbo nǹkan tárábìnrin yìí sọ. Wálé Glory Odùmọ̀ṣù ní bàbá Kọ́lá Olóòtú, kótókótó yín pọ̀, ẹ jáwọ́ nínú ìsọkúsọ.
Dominica Amọ̀wò ní, "Are you sure? How do you know? Can you please explain?" SeaWorld ní, "Madam 2021, what is the intention of your gang?" Taiwo Adesola ní, "Sincerely, I don't trust that man." Ọmọtúyì 003 ó ní, "Ta ni olórí burúkú ọmọ òfò yìí?" Àdìdán ó ní, "Bring point, sister." Àjàlá Ajàmájẹ̀bí ní, "Àṣẹ o, I was also punished." Ọmọlọ́pẹ́ ní, "Àṣẹ wàá." Ayọ̀mídé ní, "Ìsọkúsọ pọ̀ lẹ́nu ẹ̀." Ìwòrí Òwìnrín ó ní, "Kọ́lá Olóòtú." Ó ṣáà ìyẹn náà sọ tiẹ̀. Adeleke àti àwọn míín náà ṣe àmì àmì sí gbogbo ọ̀rọ̀ tí arábìnrin sọ, gbogbo ohun tó sọ nípa bàbá Kọ́lá Olóòtú. Oríṣiríṣi làwọn èèyàn sọ. Ẹ̀yin èèyàn wa, ó lágbára. Ẹ dá sí, ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Àlọ́ fún polówó ọjà, fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.